Still on justice for Mohbad, my people, hey, no be small thing, no be small matter. Obviously, with all the story wey dey fly about, with all the evidence wey we dey gather so far so good concerning the RIP of Mohbad, e show say people wey really do this thing to Mohbad, e dey within. But they dey try all their best to tag am for people wey dey outside, most especially the nurse. They dey wan put am for her head so that they go talk say the nurse get one thing, one thing to do for the matter. But one thing wey una no know be say the truth cannot be hidden forever. The more they try to hide am, the more the truth dey come out. My people, make una come watch update o, make una come hear secret upon secret as day dey break. But before then, I still remember una humble girl Rakis, na me dey bring una latest of all legit information. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Kì í dẹ́ ń ṣe nọ́ọ̀sì ló gún Mohbad pa. Mohbad's death was man-made. Mohbad's death was traumatic. Mohbad's death was gruesome. Mohbad was gruesomely murdered by Wunmi Cynthia Adebanjo Ọmọlájùmọ̀kẹ́ ọmọ ọmọ Ìyábọ̀. She was gruesomely murdered. He was watched until he took his last breath. Even when he sustained injury from Wunmi's actions, they deem it fit not to rescue him. Nígbà tí wọ́n lagi mọ́ lórí, wọn ò tún rescue ẹ̀. Ìdè wọ́n dìídì wá ọ̀nà àti pa gangan ni. So they made sure that he died. So it was not issue of manslaughter. It was a murder, not manslaughter, not death by mistake, not a defense mechanism. Kì í ṣe pé wọ́n sọ pé in defense ni. No, it was not an action in defense. Wunmi was not defending himself, in defending herself rather. Mohbad had gone to the show. Ó ti mu kínní. He must have been tipsy. Those people that take alcohol, when they take alcohol, you will know that most of them, they lose their strength when they become tipsy. Because I've heard it, this killer group, Wunmi supporters, they said, ah, how could Wunmi be able to kill Mohbad? Mohbad that was huge, Mohbad that was hefty, Wunmi that was short. How could she kill Mohbad? This gang of killers, they are manipulators. They are manipulators. Don't forget, in that show, Wunmi's feet did not touch the ground. Ẹsẹ̀ Wunmi kò kanlẹ̀ rárá nígbà tí wọ́n lọ sí Ìkòròdú. So she was in the car, and in that car, it was either they had told her exactly how Mohbad will go down that day, or when she was in the car, she was planning it herself how to kill Mohbad that day. That was why she did not join Mohbad to do anything concerning the show. She was just in the car alone when Mohbad was playing. So she was finalizing her plan on how to kill Mohbad when they got home. And that was why when they got home, the mission she had planned continued. The fight continued. Because mo gbọ́ tí Fọláṣadé tó ti ya wèrè yẹn, kò sí ọmọ rẹ̀ kankan ní family àwọn ìyá Mohbad. Ọmọ àlè. If they are looking for, there are two families tó yẹ pé olórí burúkú ni wọ́n ní Nigeria as we speak. There are two most unfortunate families in Nigeria as we speak. One of them, òun ni family Wunmi. Kò sí ọmọ rẹ̀ kankan ní family wọn. Olórí burúkú wọn pátá. Starting from Karimo àti Súnkànmí àti Wunmi. Olórí burúkú ni gbogbo wọn. The second family tó yẹ pé wọ́n tún yí olórí burúkú ní Nigeria as we speak now is family ìyá Mohbad àtẹ̀gbọ́n àtàbúrò. Olórí burúkú ni gbogbo wọn pátá náà.
So these are the two most unfortunate families in Nigeria as we speak. Nobody is contesting it with them. Award yẹn wọ́n gbà á, kò sẹ́ni tó bá wọn dánwò pé ẹ tèmi ní títí wọ́n ní wọ́n gbà gidi ni, kò sẹ́ni tó contest ẹ̀ pẹ̀lú wọn. So Wunmi was there planning on how to kill that guy, and that's why when they got home, ó tún bàjà lọ, ó tún bàjà. Gbogbo ilé tó ní pé Mohbad fẹ́ lápíọ́píọ́ yẹn, we all knew pé it was all lie, fallacy, blatant gibberish. Onígbò ká tó ń sọ yẹn. The fight continue. Bí wọ́n ṣe jàjàjà nínú mọ́tò láti Ìkòròdú títí dé Lẹ́kí, ìgbà tó ń tún délé, the fight continued. They were still fighting. And you heard it from that audio. Wọ́n la nǹkan mọ́ lórí ni nígbà tí ó gbọ́ràn. Wọ́n la nǹkan mọ́ lórí ni nígbà tí, and let me tell you something. When a woman and a man, if they are fighting, the first person likely to use a weapon is the woman. Tí ọkùnrin àti obìnrin bá ń jà, eléyìí tó máa kọ́kọ́ fẹ́ lo nǹkan òun ni obìnrin, because obìnrin máa ń believe pé they are weaker than the men. Therefore, they will always look for something to equate their strength. And that was exactly what Wunmi did. That's why the fact that Mohbad was tipsy, òun ló ti gbé nǹkan tó là mọ́ bọ̀bọ́ yẹn lórí. And we all saw the plaster, we all saw the Mohbad on the stretcher ní hospital. A rí plaster tó wà ní ẹ̀yìn orí ẹ̀. Ibi tí wọ́n ti la nǹkan mọ́ lórí nìyẹn, tí Wunmi ti la nǹkan mọ́ lórí. After tó la nǹkan mọ́ lórí, she must also have pushed Mohbad down the staircase títí ẹ tó fi lẹ́rí mọ́ tiles again. So it was double attack that Mohbad suffered. And let me tell you the truth. The most dangerous part of the head is the place called the occipital. They call it the occipital, ìpàkọ́. Ibẹ̀ ló dangerous jù ní gbogbo orí. Ibẹ̀ ló dangerous jù ní gbogbo orí. Ẹni tó bá la nǹkan mọ́ ní ìpàkọ́, survival ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Ibi tí Wunmi dẹ̀ ti la nǹkan mọ́ Mohbad nìyẹn. Because most of the blood vessels tó máa ń gbé ẹ̀jẹ̀ lọ sí brain, ibi ìpàkọ́ yẹn ló gbà lọ sí brain. I don't want to bore us with the names. So when she hit Mohbad on that part, it was possible Mohbad even lost consciousness.
Vengeance, kí ló dé téèyàn tọmọ yẹn jẹ́ ọ̀dájú bẹ́ẹ̀ yẹn?
Alápàyàn lèyàn kì í ṣe mistake. Apa ká ní pé mistake ni wọ́n á rush Mohbad lọ sí hospital, bọ́ ẹni pé wọ́n rush ẹ̀ lọ anywhere. Ọmọ ẹ̀ jàpòrò kú.
Á wà remorseful gan. Gbogbo ìgbà tó wá court, ẹ̀rí sign of remorseful lójú ẹ pé yes, ó ń dùn pé òun ṣe mistake ni, but eléyìí intentionally, ó lóun máa end the career ní after ní òun á end the career Mohbad under 72 hours. Ó dẹ̀ end the career ọmọ yẹn tó tọ́.
Ó tẹ̀ tó end life ẹ̀ ni, kò end career ẹ̀ nìkan, ó tún end life ẹ̀. Ká ní career lásán ló end ni, ṣebí bàbá Mohbad wọn bá máa wo Mohbad lójú by now. She ended his life. A man without a career still has a life, still have a life to live. If somebody threatens to end your career, let him end your career. As long as she does not end your life, take your life and move on. When there is life, you can build another career. No human being should threaten another human being with your career. We have so many careers. And we have people with no careers living. It is better to be living than being dead. If Wunmi had ended Mohbad's career, at least people will still be looking at Mohbad. They are, this guy used to be the man of the moment. Though he's no longer the man, at least he will still be alive. So it was intentionally carried out to kill him. And that's why they wash him. Ó ń jàporó lẹ́lẹ̀ yẹn. Ó ń bleed lẹ́lẹ̀ yẹn. They were supposed to rush him to the hospital. They did not. Because the intention was not to injure him. The intention was to kill him.
Pé ọjọ́ yẹn gẹ́gẹ́ ó gbọ́dọ̀ kú sẹ́, pé ọgbọ́n yẹn ó gbọ́dọ̀ kú. That was the mission. You must kill him. Don't enjoy him. Mohbad must not live. That was the mission. And that's all of them in the house. Perhaps any of them would have wanted to help him. But Wunmi must have told them pé ẹ má súnmọ́ o. Ẹ má súnmọ́. She must have told them. And you know she was the tigress of the house. Òun gẹ́gẹ́ ni tiger nulẹ̀. So people will listen to her as the commander in chief tó ń pàṣẹ káàkiri. So Mohbad was murdered. Murdered. Not in defense. Intentionally murdered. Well planned out. Well orchestrated. And it was possible when Mohbad bled, bled, bled. Perhaps Karimo was there. There was an injection. After you have controlled the bleeding, if the bleeding does not stop, if you give patients that injection, it may control the bleeding. It is called tranexamic acid injection. Ó máa ń control bleeding ni. So it's possible that people that are not police officers will solve this case in less than 2 weeks. And you think police officers in Lagos State, you think they are not equipped enough to do the needful? They are. But they are listening to instructions from the above. We need to stand up against people that are giving this counter order for the police not to do the needful. We must stand up against the government that has turned himself to killer gang, another killer gang, killers motivator in Lagos. We need to stand against these evil men and women in corridor of power that think that the life of every man in Nigeria differs and not every life is worth living. Every man deserves to live in Nigeria. There's nothing like Angeli Padanu. We cannot allow this charade and misuse of justice to carry on. Heaven will not forgive us if we fold our arms and allow Mohbad to die in vain. He was gruesomely murdered. He was mercilessly buried. He was decapacitated. He was mutilated. He suffered very horrible death. We cannot keep quiet. Heaven will not forgive you and I if we keep quiet. Wunmi killed Mohbad.
Is
And Wunmi deserve to die.
10 cent.
She killed Mohbad and she deserves to rot in the deepest part of the
Kẹ́mi sọ́lẹ̀ jẹ́ mute. Kẹ́mi sọ́lẹ̀ jẹ́ mute ẹ mute.
We need to continue to speak out. The police must do the needful. They must do the needful. We will not keep quiet. We will not be silenced. We will not be intimidated. We will not be molested. We will not give up. They cannot buy everybody. It's not everybody that has a price. Their money cannot buy everybody. And they cannot turn all of us to dump. We will not keep quiet. We will continue to echo our concern. We will continue to register our disagreement. We will continue to confirm our disappointment with the government of the day in Lagos State and Lagos State Police Force. Wunmi cannot be greater than all of us. Ìbí ò ju ìbí, bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ náà la bí ọmọ. The Commissioner for Police in Lagos State should, as a matter of urgency, look into that video Adura was talking about.
Yomi had gone to that house. He had seen that all the CCTV in that house were tampered with. They were removed. Yomi had gone to that house. He had confirmed that that video that Adura sent to him was actually the video that emanated from that house of Mohbad. So why would he say they should not look into it? Why would he say such? Whose interest are they protecting? Is it the interest of Anyan? Is it the interest of Bella Shmurda? Or is it the interest of Sam Larry that the Commissioner of Police is protecting? That the Lagos State Governor is protecting? Absolutely not. God shall avenge the death of Mohbad over all of them if they don't do the needful. The pains, the concerns, the sleepless night of all the generals and gladiators concerning this cause of justice will never be in vain. God shall avenge our discomfort on all these wicked souls backing Wunmi, Cynthia Adebanjo, and Wunmi herself. So let us continue to stand forth. Let us continue to stand upright. The evil men in a society strive because the good men have decided to do nothing. Don't let us be part of good men that have decided to do nothing. So let us continue to do the needful. We must control, we must stop this nonsense of killing anybody like goat in Lagos State. Mohbad case cannot become Bamisaye's case. Mohbad case cannot become Sylvester case. Mohbad case cannot become cold cases like many in Lagos State. We will not allow it to stop. We will not allow it to be. Mohbad will not be swept under the carpet. Mohbad case will not be swept under the carpet. Wunmi must go down for killing Mohbad. God must punish all of them supporting Wunmi. And our pains shall not be in vain.
Amen. Amen in Jesus' name. Amen o.
God bless you. God bless you. God bless you.
Tí Pinky ló ṣe ṣò yẹn o, tí Pinky bá wa confirm ẹ̀pọ̀ fọ́gi mọ́ lórí ló fi kú. Ìpàkọ́ yẹn ni mo fẹ́ gbé síta. Ẹgbẹ́ yẹn ká tún wá padà lọ sí on the 12 tó pariwo pé Mohbad kú nínú mọ́tò. Tẹ́ bá rí Wunmi nínú mọ́tò ní on the 12 yẹn, ní ìgbà tí Sanusi pariwo, "Ah, Mohbad is dead, Mohbad is dead," Wunmi wà níbẹ̀. Ṣé mo kí ọmọ kékeré bá ba nǹkan jẹ́ nígbà tá kéré, tí àwọn mọ́mì wa àtàwọn dádì wa tàbá fẹ́ kọ́ mọ̀ pàtì bà nǹkan jẹ́, ẹ̀rù tó máa wà lára wa pé à ní ibi tí Wunmi dákẹ́ sí tó fi ìborùn bójú yẹn, ẹ máa rí pé ẹ̀rù wà lórí ẹ̀, phobia wà lára ẹ̀ pé ah, òun ti pààyàn. Shock yẹn àtẹ̀rù yẹn, ẹ lọ wo fídíò yẹn. Ẹ understand? Ìbínú fídíò yẹn ó speak a lot pé Wunmi know a lot about Mohbad spine because ẹ̀rù yẹn wà lára ẹ̀. Tọmọ kékeré bá ba nǹkan jẹ́ tàbí kọ́mọ kékeré bá ṣe nǹkan kan, ẹ̀rù wà lára ẹ̀ nínú fídíò yẹn. Ẹ lọ gbé fídíò yẹn bọ́ síta kẹ́ lọ wò ó. Ẹ lọ gbé bọ́ síta, ẹ lọ wo ẹ̀rù ara Wunmi.
Ọmọ Princess, even at the graveside, ẹ̀mẹ́ta ló ṣe "I'm sorry."
Ẹ mọ bá mọ́ mi wá wà nínú mọ́tò ní wọ́n mi mọ́ bọ̀, one minute ma.
I'm sorry.
Kí Wunmi wá wà nínú mọ́tò yẹn, for the fact that you call Mohbad your youth husband, youth husband, you call Mohbad your youth husband. You said he's the one that is virgin you, and Mohbad kpai common a word you cannot say, and you are inside that vehicle. Common, ah, ẹ ti kọ́ mi lẹ́yìn ọ̀kan, ẹ̀yin tẹ́ ṣe lè yẹ ní farare lọ. You don't say common a word and you call Mohbad your youth husband, Mohbad.
Ẹ káàsán máa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo mi fẹ́ interfere, ẹ má bínú.
Yes ma.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹni tó bá kọ́ ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀ tán. Even tẹ́ bá máa play video, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀ tán.
Now Lady Prada was talking, then you just interjected her. Ìkíni ló ń kọ̀ sí rancor ní àwa tá.
Ìyábọ̀ Òjó, you are going down with this matter. Ìwọ náà mọ̀ ń pa bó jẹ́ ní lọ́rọ̀ arrest Wunmi, wọ́n ni máa pariwo tẹ̀lé wọ́n gbọ́dọ̀ gbé wọn náà. Ah, sọ̀pọ̀nà máa pa ẹ́ lórí justice for Mohbad. Èyí tẹ́ tí ì rí kankan, ẹ̀ tí ì rí kankan. Tẹ́ bá gbọ́, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìsọ méjì ti kọ́ọ̀tì báyìí bí orí tọ́pọ̀ àlàbí. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè èèyàn. Justice for Mohbad. Who kill Mohbad? What kpai Mohbad? Ẹ bá ń tẹ láìkẹ́ jọ. What kpai Mohbad? Who kill Mohbad? Ìyábọ̀ Òjó know a lot about Mohbad dead. Ó mọ̀. Ìyábọ̀ Òjó, ẹ máa bá wa gbé òun náà. Ṣọ̀pọ̀lọ́ ló máa pa ẹ́. Why you dey lie? Why you dey help Wunmi dey lie? Wunmi tí ò lè bọ́ta kó wá address àwọn ọmọ, àwọn èèyàn. Ìwọ máa wá bọ́ta, ìwọ Ìyábọ̀ Òjó, níbi tó lè bọ́rọ̀ ayé ẹ dé. Àpà àǹtí, àpà àǹtí, ọ̀dẹ̀ aláìnílàákàyè, olójú gun pancake lẹ̀ ń kùn ẹ. That is why Paul ló fi fi ẹ lẹ̀. Pancake lẹ̀ ń kùn ẹ jámọ́ kankan. Sẹpẹtẹ́rì ẹ, àwọn káwọn òbòsùn lẹ́lẹ́ òbò bàbá jẹgẹjẹgẹ. Yes, ìkànnì ẹ lórí burúkú, very wicked, very wicked. Kí ni mo bá ní rà lọ́wọ́ ẹ? Èlò lọ́fẹ́ fún ẹ? Kò sọ káwọn ọmọ Nàìjíríà dá fún ẹ, kò lè fi wọ́n lẹ̀kọ́ rí justice, torí ìwọ ni Wùnmí gbójúlé. Ẹ gbà kan tí mo sọ fún yín, Ìyábọ̀ Òjó ni Wùnmí gbójúlé. Lórí burúkú èèyàn, ìwọ tó máa ṣẹ̀sìn ní Nàìjíríà, ẹ̀sìn ẹ̀ rè ń ta. Olórí burúkú, ẹ̀dẹ̀ gbèsè lọ́mọlọ́mọ, ẹ̀ gbèsè ẹ̀ dànù. Wọ́n ní ká fún justice. Olórí burúkú yìí, ẹ̀ ń block ẹ̀, ẹ̀ ń block justice, ẹ̀ ń block ẹ̀. Ó dẹ̀ ní ó mọ̀ ń pa ògùn ló máa pa ẹ̀ bẹ́ẹ̀ gbé lọ UK nìyẹn tẹ́ ẹ̀ sanwó iṣẹ́ ẹ̀ fún. Ìwọ Ìyábọ̀,